For inside marriage, oh, love and honor your better.
Irú wàhálà wo leléyìí? Àbá ọ̀nà yìí ṣe.
Respect and trust each other. No let nobody distract you. For inside marriage, oh, love and honor your better. Respect and trust each other.
Bọ̀ Lánre,
No let nobody distract you.
Lánre, nǹkan tó ń ṣe yóò dáa nà.
Kí ló ṣẹlẹ̀? Kí ni ò dá mẹ́? Mo ti kọ́ ẹ, o mọ̀ náà, má máa le jù, you sabi this thing now.
So ìwọ á dúró òun ṣe fine boy.
Ó tí n bá kọ́ ẹ bí mo ṣe máa mọ̀ pé o ti mọ̀ lélẹ́yìí.
Bọ́ eléyìí ò dáa o, punishment leléyìí.
Kò ṣe punishment, my wife can do it. Èwo ni kíní? Well, get it, you dey get am, you dey get am, you dey get am. Aha. Èwo ń tiẹ̀, èwo ń tiẹ̀? Ìyàwó mi ló ń ṣe, kí ló kàn ẹ́? Ó mọ̀ ń ṣe ni. Ah, ọkùnrin obìnrin bí ọkùnrin ni, kò ń ṣẹjọ́ ẹ.
Ẹ bá mi sọ fún, ẹ bá mi sọ fún.
Má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, mò ń kọ́ ẹ inú rẹ̀ tí get ẹ̀.
Má máa sọ̀rọ̀ báyìí.
Bó ṣe wà yẹn ní anybody ò lè fún ẹ lóhùn pé kílé tó ń ṣe fún ara ẹ. Ó mọ̀ ó ṣe ní normal. Ah, ìjọba máa ṣe kinní kan. Ìyàwó mi rèé, ó mọ̀ ọ́ ṣe ni. Kò ń ṣe pé kinní ìsàbí ìsàbí.
Lánre eléyìí ò dáa. Lánre ò dẹ̀ jọ.
O get àbó get yẹ.
Ẹsẹ̀ tí ń ro mí.
Pẹ̀lẹ́, o lè get ẹ dáadáa, fẹsẹ̀ jack, wàá jack báyìí, wàá jack, wàá jack. Ẹ̀hẹ́n.
Mhm.
Ẹ lọ́nà wo?
Ọ̀gbẹ́ni ó dájú o, obìnrin ló ń ṣe táyà mi lè.
Ẹ
Anyway, wọ́n ló mọ bó ṣe máa torí ẹ ṣá.
èmi ni mo níyàwó mi, kò kàn ẹ́, mò ń kọ́ bó ṣe yẹ kó ṣe ni. One love, one love, one love, ó ṣe. Òní bó ṣe wà yẹn, ká ní kò rí ẹ pé ò ń ṣe. A máa fún ẹ ní voice pé a máa madam ṣe help yín ni. Ó rí ẹ pé ò ń ṣe bẹ́ẹ̀ yẹn, gbàgbé, ó máa bá tiẹ̀ lọ. Ẹ̀hẹ́n. Aha.
Love and honor your
Ṣáàdẹ̀ ti ṣe tán.
Pẹ̀lẹ́, ó get, ó yẹ kó wá, kó wá, kó wá, mo lè bẹ́ kó yẹn sìn.
No let nobody distract you.
Ẹ̀hẹ́n. Wọ́n ṣe ń ṣe nìyẹn.
For inside marriage, oh,
Ṣé kí n tú yẹn náà?
Ẹ̀ ṣé o fẹ́ tó lè
Mo
love and honor
náà?
lè tú o,
your
Ó yá
mo lè tú torí ò lè fi mi
better.
tutututu. Ẹ̀hẹ́n.
ṣàkọmọ́ ń sìn.